الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
الحمد لله رب العالمين، والصلاة والسلام على المبعوث رحمة للعالمين، نبينا محمد وعلى آله وصحابته والتابعين لهم بإحسان إلى يوم الدين. أما بعد، أيها المسلمون، السلام عليكم ورحمة الله وبركاته. Adá ọpẹ́ fún Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala, ọpẹ́ tó pọ̀, ẹ̀yìn tí ò láàlà tọba adẹ́dá ni lórí oore tí ó ṣe fún wa, ala ni'matil Islam wa ni'matil hidaya, lórí oore wípé ó dá wa, ó ṣe wá ní mùsùlùmí, kò tí ì ṣe wá ní mùsùlùmí lásán, ó ṣe amọ̀nà wa, ó jẹ́ ká dá ohun tó dáa mà yàtọ̀ sí ohun tí ò dáa, ó jẹ́ ká dá ọ̀nà mà tí mú ní rí ìyọ́nú Ọlọ́run, tí mú ní lo ìgbésí ayé ẹ̀sìn, ìgbésí ayé tó lálàáfíà nínú ayé bíbà yìí, ìmọ̀nà tí mú ní jèrè Ọlọ́run Ọba nínú kọ̀kọ̀ sàárè àti gbangba kìyàmà tí yàn fi ń dẹrọ àlìjẹ́nà. Adúpẹ́ fún ọba adẹ́dà subhanahu wa ta'ala lórí oore yìí, oore Islam, ni'matul Islam la tunadhiruha ayyatu ni'ma. Kéèyàn yí wálé ayé kó jẹ́ mùsùlùmí, kó bára rẹ̀ ní mùsùlùmí, oore tó bá ò sí. Ìdí eléyìí, mo bára mi dúpẹ́, bẹ́ẹ̀ náà ni mo bá wọn náà dúpẹ́ tó ń gbọ́ mi láàárọ̀ yìí wípé o kú oríire. Ẹni tí ó bára rẹ̀ lójú ọ̀nà àánú, tó bára rẹ̀ lójú ọ̀nà kúfùrù wa shirk, tó bára rẹ̀ lójú ọ̀nà kèfèrí àti ẹbọ ṣíṣe, eléyìí ó bára rẹ̀ bẹ́ẹ̀ ni. Ìwọ tó wá bára rẹ̀ ní mùsùlùmí, kí ọ ní kí ọ máa dúpẹ́ fún ọba adẹ́dà subhanahu wa ta'ala, nítorí pé oore ni tí oore kan ọba. Atọrọ àlékún kí àti ìgẹ̀ fún ẹni tí Ọlọ́run rán wá sílé ayé, aṣíwájú ọmọ ànábì Adam, òjíṣẹ́ Ọlọ́run, olùgbẹ̀yìn gbogbo àwọn òjíṣẹ́, ẹni tí Ọlọ́run gbéṣẹ́ rán, tọ́lọ́run wá ní kí wá júwe ọ̀nà àmọ̀ fún ni, tọ́lọ́run fi ìmálẹ̀ tí ò ní òkùnkùn nínú tọ́lọ́run fi rán òun ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, àlàáfíà Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní kọ̀kọ̀ sàárè nígboro ìlú Madina. Ọlọ́run kí ó bá wa kí ànábì, kí ó bá wa kí àwọn sàhábà, àwọn mùsùlùmí àkọ́kọ́ tí wọ́n bá òjíṣẹ́ Ọlọ́run lò gbà, tí wọ́n gba mímọ́ ẹ̀sìn lọ́dọ̀ rẹ̀, tí wọ́n sì ṣàbòsí ẹnìkan, tí wọ́n fọ́ ìmọ̀ yìí, ìmọ́lẹ̀ yìí, wọ́n tàn káàkiri gbogbo ayé. Àwọn sàhábà yìí, ìkẹ́ Ọlọ́run kó máa lọ bá wọn, ìkẹ́ Ọlọ́run kó máa lọ bá àwọn tàbíùn, àwọn tí wọ́n tẹ̀lé wọn, àwọn ọmọ kéwà àwọn sàhábà, àwọn tí wọ́n lògbà pẹ̀lú àwọn sàhábà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, láwọn àfáìsì tí wọ́n gba mímọ̀ lọ́dọ̀ àwọn sàhábà, tí wọ́n gba mímọ̀ lọ́dọ̀ wọn pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run àti ìgbàpamọ́. Ìkẹ́ Ọlọ́run kó máa lọ bá àwọn náà, kó máa máa lórí wọn, àwọn àtibáwọn tabi'in, àwọn ìpele kẹta, àwọn ọmọ kẹwàá àwọn tabi'un, ìkẹ́ Ọlọ́run kó máa lọ bá wọn. Tọ́lọ́run bá ti ń kẹ́ wọn, Kọ́lọ́n kó máa bá wa kẹ́ gbogbo ẹni tí ó gbẹ́sẹ̀ lé ipasẹ̀ wọn tí wọ́n fi kalẹ̀ títí fi di ọjọ́ ẹ̀san. Kọ́lọ́n kí ó wá kẹ́ àwa náà, kó kẹ́ gbogbo àwọn àfáà wa tí wọ́n kọ́ wa, àwọn tó ti lọ nínú wọn, kọ́lọ́n kó bá wa kẹ́ wọn, àwọn tí wọ́n kù láyé, kọ́lọ́n bá wa ṣe wọ́n pẹ̀lẹ́, kọ́lọ́n kó bá wa san wọ́n lẹ́san. Abẹ́lẹ́ wọn bá àwọn òbí wa, kọ́lọ́n kó bá wa kẹ́ wọn, àwọn tí wọ́n ti lọ, kọ́lọ́n kó bá wa kẹ́ wọn, àwọn tí wọ́n kù láyé, kọ́lọ́n kó bá wa ṣe wọ́n pẹ̀lẹ́, kó san wọ́n lẹ́san tí ayé bí àti ní gbangba kìyàmà. Jama mùsùlùmí, a máa wá àníhe wá nínú àánú Ọlọ́run. A kí gbogbo àwọn elétò, a kí àwọn olùkọ́ wa àgbà, àwọn aṣíwájú wa nì tí wọ́n gbé ètò yìí dání, Sàádàtà Dr. Abdulrahim Shithani, Ọlọ́run kí ó bá wa yan olùṣọ́ wọn, kó bá wa san wọ́n lẹ́san. Àfi wọ́n fi kí gbogbo àwọn tí ó jẹ́ sí pé àwọn ni wọ́n wà nídìí ètò yìí tètò yìí fi ń ṣe lówó, ní dúkìá, ní àkólé kan, àti gbogbo àwa tí a tó jẹ́ olù tí wọ́n já sí pé àwa náà ni à ń lo àwọn irinṣẹ́ tá a fi ń gbé gbogbo ètò yìí jáde. Gbogbo wa náà la kí o, gbogbo wa náà la bẹ Ọlọ́run fún kọ́lọ́n kó sẹ́ni kọ̀ọ̀kan wa lẹ́san. Eléyìí tí à ń ṣe yìí, òwò ni a fi ń ṣe síwájú ọba adẹ́dà subhanahu wa ta'ala. Ọlọ́run kò ṣe ní òwò àṣejèrè, kájèrè rẹ̀ láyé ń bí, tó bá di gbangba kìámà ká má pàdánù ẹ̀san. Jàmá mùsùlùmí, ìdánilẹ́kọ̀ọ́ tòní, unwanu darsil yawm alladhi sanatanawaluhu, àkọlé ọ̀rọ̀ tòní tí a fẹ́ bára wa sọ̀rọ̀ lórí ẹ̀, tí a fẹ́ jọ gbéyẹ̀wò, òun náà ni báwo ni a ṣe tọ́jú ẹ̀sìn wa tá a fi jèrè ayé àti gbangba kìámà. Báwo la ṣe tọ́jú láì, báwo la ṣe mójútó gbogbo àlámàrí ẹ̀sìn wa, èyí tó jọ mọ́ ọ̀rọ̀ ilé ayé ni o, àbí èyí tí ó jẹ mọ́ ọ̀rọ̀ ìjọsìn tí a ṣe tó já sí pé ọ̀dọ̀ Ọlọ́run lẹ̀san rẹ̀ wà, àlìkìyámà láti gbẹ̀san rẹ̀. Báwo la ṣe mójútó? Nítorí pé kì í ṣe ká máa sin Ọlọ́run lásán, bí kì í bá ṣe wípé ìmójútó ẹ̀sìn yìí, ìṣàkólẹ́kà ẹ̀sìn yìí, ìrọ̀gbàgede ká ẹ̀sìn yìí, tẹ̀sìn yìí kò fi ní fọ́ntúká bí atẹ́gùn, téèyàn ò ní jẹ́ aláṣẹ dànù, torí pé tó bá di gbangba kìyàmà, pẹ̀lú gbogbo wa, pẹ̀lú ìrun tó rí pé ó kí, àwẹ̀ tí wọn náà rí pé ó gbà, Hajj rẹ tó sọ pé ó lọ, sàrà rẹ tó rí pé òun ṣe rẹpẹtẹ, àti gbogbo àwọn nǹkan tí wọn náà rí wípé tó ń fi rẹ lọ́kàn balẹ̀, tó ń fi rẹ lọ́kàn balẹ̀ lélẹ́rí wípé ìjọsìn ni lọ́dọ̀ rẹ. Tó bá di gbangba kìyàmà, ẹlòmíì lè mọ, ẹlòmíì ò ní rí ẹ̀san kan gbà. Nígbà tó bá ń jẹ́, nígbà tó máa fún ní ìwé iṣẹ́ rẹ̀ pé kó wò, kó yẹ̀ wò, yóò wá rí wípé òun ò rí ládà kan lákọọ́lẹ̀ tí ó lè sọ òun di ẹni tí ó rí ìyọ́nú Ọlọ́run tó wọn fi di ẹrú àlìjánà. Ohun tó fa, ohun tí yóò fa sábàbí nìyẹn tí a gbọ́dọ̀ kígbe fúnra wa, tá a pariwo fúnra wa, tá a pera wa sákèésí lórí eléyìí tí ó pamọ́ sí ọ̀pọ̀lọpọ̀ tẹ́lómìnà fi ń ṣe ohun tó wù, nítorí wípé àwùjọ wa tá ń lò yìí, ohun tí yóò gbajúmọ̀ ń bẹ òun ní pé àwọn èèyàn jìnnà sí ọ̀rọ̀ ẹ̀kọ́ ẹ̀sìn. Wọ́n á ṣe tán láti kẹ́kọ̀ọ́ ẹ̀sìn, wọ́n ṣe tán láti kẹ́kọ̀ọ́ ayé, wọ́n á ṣe tán láti kọ́ ẹ̀kọ́ ẹ̀sìn, wọ́n á sì fẹ́ béèrè ọ̀rọ̀ ẹ̀sìn wọn lọ́dọ̀ àfà, lọ́dọ̀ ẹnìkan. Ẹ̀sìn wọn ò jẹ́ wọ́n lógún débi wípé wọ́n palẹ̀ máa ti lé béèrè wípé èwo lọ́nà àfà. Ọ̀dà ẹlòmíín náà ńgbà tó bá tó fẹ́ béèrè, ọ̀dọ̀ àfà wo ni ó ti béèrè? Àwọn àfà tí wọ́n lè tí ọ̀rọ̀ ẹ̀sìn yé, tí wọ́n sì lè ṣàlàyé ọ̀rọ̀ ẹ̀sìn, wọ́n á ṣetán láti lọ ọ̀dọ̀ ọrú wọn. Ìdí eléyìí, jàmáà mùsùlùmí, Ọlọ́run ní ṣe wá láláṣẹ dànù o. Kayfa na'tasim bisunna, kayfa na'tasim bisunna fi jami' umurina dunyawiya wa ukhrawiya. Mọ̀ọ́dún ìdánilẹ́kọ̀ọ́ tòní, àkọlé rẹ̀ ní al-i'tisam bisunnati fi jami' al-umur, al-i'tisam bisunnati Fi jami'il umur. Báwo ni a ṣe ṣọ́ ẹ̀sìn wa, àlámàrí ẹ̀sìn wa àti àlámàrí ọ̀rọ̀ gbèsè ayé wa pẹ̀lú sunna ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, pẹ̀lú sunna ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam? Jama mùsùlùmí, ó ṣe pàtàkì. Ànábì lọ́lọ́run rán sí wa. Wallah, tí ẹ bá ti lè fojú ọ̀nà alẹ̀, jama, kó gbàgbé, yóò rí pé òun ń ṣiṣẹ́ ni, àmọ́ tó bá di ibi tí wọ́n ti gbẹ̀san ṣẹ́, kò ní rẹ̀sán kan gbà. Àdéhùn Ọlọ́run lélẹ́yìí. Wa qadimna ila ma amilu min amalin fajannahu haba'an mathura. Nígbà tá a dé di iṣẹ́ tí wọ́n ṣe, a rí wípé àṣàtẹ̀gùn lásán ni. Nítorí kíni? Nítorí wípé kò fi iṣẹ́ yìí sábẹ́ sunna ti Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, kò fi iṣẹ́ yìí, kò fi sórí ìlànà, kò rin ìlànà tí wọ́n ní ká rìn, nítorí pé ma farratna fil kitabi min shay, kò sí kankan tí a fi lẹ̀ nínú Alukur'an àti ọ̀rọ̀ Anabi Muhammad sallallahu alayhi wa sallam tá a ṣàlàyé. Alámọ̀rí wo ni nínú alámọ̀rí ìgbésí ayé tí anabi ò sọ nípa rẹ̀? Ẹ dákun, alámọ̀rí wo ni nínú alámọ̀rí ẹ̀sìn tí òjíṣẹ́ Ọlọ́run ò mẹ́nubà? Tó bá jẹ́ bẹ́ẹ̀, jàmá mùsùlùmí, ẹ já padà sẹ́yìn, ká ronú, ká padà sórí ìlànà, ká fi àwọn ọ̀nà ṣayatin, ọ̀nà èṣù, ká fi ilẹ̀, nítorí pé Ọlọ́run ọba adẹ́dà subhanahu wa ta'ala ó ní wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Ohun tí mo torí ẹ̀dá yín wá sórí ilẹ̀, ẹ̀yin àti ìran àlìjànú, nítorí kẹ́lẹ́ wá ṣe ìjọsìn fún èmi Ọlọ́run ọba níbẹ̀ ni. Ìjọsìn tọ́lọ́run wá ní ká ṣe, ó fi ìjọsìn yìí, ó fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé kó wá ṣàlàyé fún wa. Òjíṣẹ́ Ọlọ́run ó wá ṣàlàyé ẹ̀sìn yìí fún wa. Ó ní utitu hadha al-Qur'an wa mislahu ma'a. Wọ́n fún mi ní alukur'an yìí, alukur'an yìí náà fi rán mi àti ẹ̀kejì ẹ̀tọ́jọ́ àti ohun tí ń fi ṣàlàyé wọn tó fi rán mi. Wa mislahu ma'a, òun ni wípé sunna ọ̀rọ̀ mi ìní mo fẹ́ fi ṣàlàyé alukur'an yìí. Jama mùsùlùmí, Ànábì ṣàlàyé alukur'an fún àwọn sàhábà. Èyí tó bá rú wọn lójú, wọn máa ń béèrè, sawa'an fi umurihim dunyawiya, èyí tó bá rú wọn lójú nípa ọ̀rọ̀ ilé ayé wọn ni o, àbí èyí tó bá rú wọn lójú nípa ọ̀rọ̀ alikiyama, nípa ọ̀rọ̀ ẹ̀sìn. Al-iman, ọ̀rọ̀ nígbàgbọ́ òdodo, kí làwọn nǹkan tí ó yẹ kí mùsùlùmí mójútó nípa ọ̀rọ̀ ìgbàgbọ́ òdodo, nípa ọ̀rọ̀ ohun tí ó yẹ ká nígbàgbọ́ sí inú àwọn gẹ̀bíyàt, inú àwọn nǹkan tó pamọ́. Ànábì ṣàlàyé rẹ̀ pé ìnígbàgbọ́ òdodo sí ọba adẹ́dà subhanahu wa ta'ala ọ̀ranyàn ni, ọ̀ranyàn ni. Ìnígbàgbọ́ òdodo sí Ànábì wa Muhammad wípé òun ni Ọlọ́run rán gẹ́gẹ́ bí òjíṣẹ́ ìgbẹ̀yìn, òun sì ni ẹni tí ó jẹ́ aṣíwájú àwọn ànábì Ọlọ́run tọ́lọ́run ti rán síwájú rẹ̀. Ìnígbàgbọ́ òdodo sí gbogbo àwọn ànábì Ọlọ́run pátá wípé Ọlọ́run ọba ló rán wọn níṣẹ́ sí ìjọ tiwọn kọ̀ọ̀kan. Ànábì Musa, Ọlọ́run rán sí àwọn Israel, àwọn Bani Israel, àwọn Israel. Ànábì Isa, Ọlọ́run rán Ànábì Isa sí àwọn Israel. Ànábì Suleiman sí àwọn ìjọ rẹ̀. Ànábì Dawud sí àwọn ìjọ rẹ̀. Ànábì Saleh sí àwọn ìjọ rẹ̀. Ànábì Nuhu alayhi salam sí àwọn ìjọ rẹ̀. Ànábì Ibrahim sí àwọn ìjọ rẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní gbogbo àwọn ànábì Ọlọ́run pátá. Ọlọ́run rán wọn. Ìnígbàgbọ́ òdodo yìí pé Ọlọ́run ọba adẹ́dà ló rán wọn. Eléyìí láti jẹ́ láti wà nínú gbàyà mùsùlùmí òdodo tí ó nígbàgbọ́ sí, léyìí tó já sí pé tí iyèméjì bá ti ń wọnú ẹ̀, ẹ̀ ń tọ̀ ń di kèfèrí nù ni. Kọ́lọ́n kó má yà wá ní kèfèrí. Ìnígbàgbọ́ òdodo sí àwọn tírà Ọlọ́run tọ́lọ́run fi ránṣẹ́ sórí ilẹ̀, tọ́lọ́run fi rán àwọn ànábì wọ̀nyí, gẹ́gẹ́ bí At-Tawrah, tírà Ànábì Isa, Al-Injil, tírà Ànábì Isa, Az-Zabur, tírà Ànábì Dawud, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Sọ́fẹ̀ Ibrahim, tírà Ànábì Ibrahim nìyẹn, àti gbogbo àwọn tírà tọ́lọ́run fi rán àwọn ànábì Ọlọ́run, èyí tọ́lọ́run dárúkọ nínú Al-Qur'an àti èyí tọ́lọ́run tiẹ̀ dárúkọ nínú Al-Qur'an. Mùsùlùmí òdodo wọn láti nígbàgbọ́ sí àwọn tírà yìí wípé àwọn tírà yìí ni message tọ́lọ́run fi rán àwọn ànábì rẹ̀ sí àwọn ìjọ wọn láwọn ìjọ tí wọ́n ti lọ. Ó wá fi Al-Qur'an, ó fi rán ànábì wa Muhammadin sallallahu alayhi wa sallam, Ó fi Al-Qur'an fi rán Ànábì wa Muhammad sí gbogbo àgbáyé, sí gbogbo àgbáyé. Ànábì ní wọ́n rán ànábì kọ̀ọ̀kan tó ṣáájú tòun, wọ́n rán wọn sí ìjọ wọn. Wọ́n wá rán èmi sí gbogbo àgbáyé, wọ́n rán mi sí gbogbo àgbáyé, tí ń túmọ̀ wípé ẹni tí ń ṣẹ́kù láyé lónìí lẹ́yìn àwọn ìjọ tí wọ́n ti lọ nì, ẹni tí ò bá ní ìgbàgbọ́ sí Ànábì wa Muhammad nínú wọn, eléyìí ní kèfèrí ni, yóò wọ iná, yóò wọ iná Ọlọ́run tó bá di gbangba kìyàmà. Ànábì ní ma min yahudiyin wala nasraniyin. Ànábì ní Yahudi kan, nasrani kan, sami'a anni, ọgbọ́n nípa mi, walam yu'minu bi, tí ò nígbàgbọ́ sí mi, illa wajabat alayhi an-nar, aw kama qala alayhi salatu wassalam. Àyàfi kí iná Ọlọ́run kó di ọ̀ranyàn lérí ẹni tọ̀hún. Jàmá mùsùlùmí, eléyìí ni ìgbàgbọ́ tí èèyàn gbọ́dọ̀ ní. Nígbà tí èèyàn bá ní ìgbàgbọ́ sí àwọn tírà Ọlọ́run, èèyàn láti ní ìgbàgbọ́ sí àwọn ànábì Ọlọ́run, èèyàn láti ní ìgbàgbọ́ sí alkiyama, iná, èèyàn láti ní ìgbàgbọ́ sí pé iná ń bẹ, iná Ọlọ́run ń bẹ, Ọlọ́run ti dá. Èèyàn láti ní ìgbàgbọ́ sí àlìjánnà Ọlọ́run, ilé ìgbádùn, ipe Ọlọ́run ọba ti dá. Iná Ọlọ́run, Ọlọ́run ti dá, u'iddat lil kafirin, Ọlọ́run ti parí sí kalẹ̀ fáwọn kèfèrí. Àlìjánnà nìyẹn, u'iddat lil muttaqin, Ọlọ́run ti parí sí fún àwọn gbogbo àwọn tí wọ́n ṣe tọ́lọ́run lórí ilẹ̀. Eléyìí lára àwọn ìnígbàgbọ́ òdodo tí èèyàn láti ní òun lélẹ́yìí. Gbogbo ohun tí yóò jẹ mọ́ ọ̀rọ̀ sàárè, ipe tá bá dénú sàárè, àwọn màláíkà méjì, Munkar wa Nakir, wọ́n bi òkú ní èrè, wọ́n bi òkú léèrè nínú sàárè, èèyàn láti ní ìgbàgbọ́ sí. Al-imanu bil malaika lápapọ̀, jumlatan wa tafsila, ìnígbàgbọ́ sí àwọn màláíkà, ìnígbàgbọ́ sí àwọn màláíkà lápapọ̀ àti ní ìfọ́síwẹ́wẹ́. Àwọn màláíkà tọ́lọ́run dárúkọ wọn náà Qur'an, èèyàn láti nígbàgbọ́ sí wọn. Àwọn màláíkà míì, Ọlọ́run tiẹ̀ dárúkọ wọn, tí àwọn màláíkà sì pọ̀ rẹpẹtẹ tó jẹ́ sí pé ẹ̀dá Ọlọ́run bá ní wọ́n. Wọ́n láti lè máa bẹ inú gbàyà mùsùlùmí wípé àwọn ẹ̀dá kan bẹ tí wọ́n ń jẹ́ màláíkà tí Ọlọ́run máa rán níṣẹ́, gẹ́gẹ́ bí Jibril tó jọ̀gá wọn, Mikael àti Israfil. Ẹ̀rí gbogbo àwọn màláíkà yìí tọ́lọ́run dárúkọ wọn, ẹ̀yìn láti nígbàgbọ́ sí. Munkar wa Nakir, ẹ̀yìn láti nígbàgbọ́ sí wọn. Àwọn màláíkà méjì tí ń bi òkú léèrè nínú sàréè nù ni Raqib wa Atid, àwọn màláíkà méjì tí ń kọ iṣẹ́ rere àti tí ń kọ iṣẹ́ ibi, àti àwọn hafadọ̀, àwọn màláíkà tí ń ṣọ́ ọmọ ànábì Ádámà bá ṣe ń lọ tá ń bọ̀, ìyẹn lọ́lọ́run yẹn àwọn màláíkà kan tí wọ́n ń ṣọ́ wa lọ, tí wọ́n sì ń ṣọ́ wa bọ̀. Gbogbo àwọn gèbìyàtì, gbogbo àwọn tí ó tó pamọ́ yìí nínú ìṣọ́ ẹ̀sìn ẹni gẹ́gẹ́ bí mùsùlùmí lórí ìlànà tànàbí Muhammad sallallahu alayhi wa sallam, òun ní ń bẹ. Gbogbo àwọn ìpamọ́ yìí tó nǹkan tó lòun dá tó pamọ́ yìí, ẹ láti ní ìgbàgbọ́ sí. Ìnígbàgbọ́ yìí òun ni yóò mú ìyàn là níwájú Ọlọ́run. Nígbà náà lèèyàn ń ṣe ẹ̀sìn Islam gẹ́gẹ́ bó ṣe tọ́, bó ṣe yẹ ní ìlànà ti Ànábì wa Muhammad. Èèyàn láti nígbàgbọ́ òdodo sí ìdóníwájú Ọlọ́run, ṣírò iṣẹ́ ní gbangba kìyàmà, wípé kálukú náà ni ó gba ìwé iṣẹ́ rẹ̀ ní gbangba kìyàmà. Èèyàn láti nígbàgbọ́ sí wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam yóò ṣìpẹ̀ àwọn ènìyàn lórí ìdúró kó tó di wípé Ọlọ́run ọba yóò wá bẹ̀rẹ̀ sí ṣe ìṣirò iṣẹ́. Gbogbo àwọn àlámọ̀rí yìí tí ó pamọ́ tó jẹ mọ́ àwọn nǹkan tí ó pamọ́ tọ́lọ́run dá, tí Alukur'an tí ó sì ṣàlàyé rẹ̀, tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ṣàlàyé rẹ̀, èèyàn láti mójútó, ó láti ní ìgbàgbọ́ sí. Nígbà náà lèèyàn ń jẹ́ mùsùlùmí òdodo. Jàmá mùsùlùmí, ṣíṣọ́ ẹ̀sìn pẹ̀lú súnà ó ṣe pàtàkì. Ọlọ́run ọba ọba àdẹ́dà ó ní ká kírun, ó pàṣẹ ìrun kíkí. Ọlọ́run ní inna salata kanat alal mu'minina kitaban mawquta. Ọlọ́run ní dádájú ìrun yìí, ìrun tí mo ní kẹ́kí yìí, ọ̀ranyàn ni lórí yín. Mo ṣe lọ́ranyàn, mo sì fàkókò sí. Ṣíṣọ́ ìrun kíkí, ṣíṣọ́ ìrun kíkí lábẹ́ súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun ni kéèyàn máa kí irun ní àsìkò, òun ni kéèyàn máa kírun ní àsìkò tí Ọlọ́run pa láṣẹ pé kí a kírun. Kó kásùbà lásìkò rẹ̀, kó kí zuhur ní àsìkò rẹ̀, kó kí irun asiri ní àsìkò rẹ̀, ká kí mangribi ní àsìkò rẹ̀, ká sì kí sọlátul ìṣáì ní àsìkò rẹ̀. Nítorí pé Ànábì ní sallu kama ra'aytumuni usalli. Ànábì ní ẹ kírun gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe rí mi tí mò ń kí.
Ànábì kí àwọn irun yìí, ó kí ọ̀kọ̀ọ̀kan lásìkò rẹ̀ ni. Ànábì ò kí irun àpapọ̀, kò Ànábì ò parun pọ̀ rí nítorí àwíjàre kan tó jẹ́ tó ní ìbátan pẹ̀lú ọ̀rọ̀ ilé ayé. Kí ló wá ṣe àwa mùsùlùmí lónìí tó yà sí pé àfẹ̀sìn wálẹ̀, à ń ṣe bó ṣe wù wá, à ń tẹ̀lé ìfẹ́ ẹnu, àmọ́ wa kírun àkípọ̀, a sọ wípé à ń kírun. Eléyìí nǹkan tí ó burú jáì ni. Gbogbo ẹni tí bá ti ń ṣe eléyìí kò ní ìtìsọ́m bèbè súnà, ìyẹn ni pé kò ṣọ́ ẹ̀sìn rẹ̀. Gbogbo ẹni tí bá ti ń ṣe eléyìí kò ṣọ́ ẹ̀sìn rẹ̀, kò fi súnà fi ṣọ́ ẹ̀sìn rẹ̀. Ẹ̀sìn yóò sì ṣe filẹ̀ láì fi súnà fi ṣọ́. Bẹ́ẹ̀ yẹn wọ́n bá ti fi ìlànà fi ṣọ́ ẹ̀sìn, ìlànà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, kí èèyàn fi ṣọ́ ẹ̀sìn rẹ̀, kó máa ṣe gbogbo nǹkan bí Ànábì wa Muhammad ṣe ṣe lálàyé, ẹ̀ ń tọ̀hún bí ìgbà tí ń ṣe àṣedànù ni. Jàmá mùsùlùmí, ó ṣe pàtàkì o, ó ṣe pàtàkì púpọ̀, nítorí pé Ọlọ́run ní wa man yantasim billahi faqad hudiya ila siratin mustaqim. Ẹni tí ọba gbá ẹ̀sìn Ọlọ́run mú, tó gbá alukur'an mú pẹ̀lú àgbọ́yé rẹ̀, tó gbá súnà Ànábì wa Muhammad mú sallallahu alaihi wasallam pẹ̀lú àgbọ́yé rẹ̀, tó yẹ sí pé ń ṣe gbogbo nǹkan rẹ̀, gbogbo àlámọ̀rí ìgbésí ayé, kò lè dáwọ́lé kan bẹ̀ àyàfi kó béèrè ọ̀nà. Kí ni súnà sọ sí nǹkan báyìí? Kí ni alukur'an sọ sí nǹkan báyìí? Ọlọ́run ní ọ̀rọ̀ ìjọsìn pàápàá tó jẹ mọ́ ti ìrun kíkí, ó jẹ mọ́ tàwẹ̀ gbígbà, tí ó jẹ mọ́ ti sàrà ṣíṣe, ó jẹ mọ́ ti hajj lílọ àti gbogbo ẹ̀ bẹ́ẹ̀ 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 lọ. Gbogbo ẹni tí kò, Ọlọ́run ní wa man yantasim billahi faqad hudiya ila siratin mustaqim. Ẹni tí bá ń ṣe eléyìí lórí títọ́ tí ń ṣe ẹ̀sìn rẹ̀ lórí títọ́ nílànà títọ́ Ọlọ́run ọba àti ìlànà Ànábì Muhammad sallallahu alaihi wasallam, faqad hudiya ila siratin mustaqim. Ọlọ́run ní eléyìí ni yọ mọ̀nà, eléyìí ni yọ mọ̀nà o. Ọlọ́run ní wa in tuti'uhu tahtadu. Ọlọ́run ní ànábì yìí lẹ lè tẹ̀lé lẹ́ẹ̀fì mọ̀nà. Bẹ́ẹ̀ yẹn bá ti tẹ̀lé ànábì yóò ṣìnà, kì í ṣèpè, yóò ṣìnà. Ìṣìnà bẹ̀ ni pé yóò máa ṣe àṣedànù, yóò máa ṣe ìfẹ́ ẹnu. Òun máa sọ pé òun ń ṣe nǹkan, àmọ́ àṣedànù ní í ṣe. Nítorí bẹ́ẹ̀, Ọlọ́run ti fún wa ní ìwòsàn tí yóò kó wa yọ kúrò níbi àdánwò àṣedànù. Gẹ́gẹ́ bí Ọlọ́run bá Allah ṣe sọ yìí pé ya ayyuhan nas, ẹ̀yọ́ ọmọ ènìyàn, qad ja'akum burhanun min rabbikum. Àwíjàre ọ̀rọ̀, àwíjàre mà ti wá látọ̀dọ̀ Ọlọ́run bá yín fún yín. Wa anzalna ilaykum nuran mubina. A ti fi ìmọ́lẹ̀ ránṣẹ́ sí yín, òun náà ni Al-Qur'an látọ̀dọ̀ ọba adẹ́dà. Fa amma alladhina amanu billahi wa i'tasamu bihi. Gbogbo ẹni tó bá ní ìgbàgbọ́ òdodo sí Ọlọ́run ọba adẹ́dà, tó sì gbá mú, tó mú ìgbàgbọ́ yìí, tó gbá ìgbàgbọ́ yìí mú, yẹn ni pé tó gbá Al-Qur'an mú, tó ṣe Al-Qur'an ní ìmọ́lẹ̀ nínú ìgbésí ayé ẹ̀, fasayudkhiluhum fi rahmati. Ọlọ́run ní ẹni tọ̀hún á fi sínú ìkẹ́ wa láyé bíbá, yóò rí ìkẹ́, wa fadlin, yóò rí àjùlọ ọlá láyé bíbá yìí, yóò rí ìkẹ́ lálùkìyàmà tó bá nílò ayé yìí, yóò lo ìgbésí ayé ẹ̀sìn, yóò lo ìgbésí ayé ìfọkànbalẹ̀. Wa yahdihim ilayhi siratan mustaqima, yóò mọ̀nà láyé, kò ní sọnù, kò ní máa bẹ pẹ̀lú àwọn tí ó ṣe kíni, tí yóò sọnù. Eléyìí òun ni àwíjàre lórí gbogbo ọmọ níbi Ádámù pápátá, nítorí pé Ọlọ́run ní ya ayyuhan nas, Ọlọ́run dojú ọ̀rọ̀ yìí kọ gbogbo ọmọ ènìyàn. Qad ja'akum burhanun min rabbikum. Ọlọ́run ní burhanun min rabbikum qad ja'akum. Ó ti dé wá báyìí o, àwíjàre proof ti dé wá báyìí, Ànábì rẹ̀ sì fi ránṣẹ́ yín. Wanzalna ilaykum nuran mubina, àti fi ìmọ́lẹ̀ ránṣẹ́ sí yín. Bẹ́ẹ̀ yẹn bá tún wá fi ìmọ́lẹ̀ sílẹ̀ tí bá tún lọ, tí yẹn bá fi títì tó mọ́ gbanagada, tó bá tí bá fi sílẹ̀ tí bá tún lọ ní òkùnkùn, ẹ̀ ń tọ̀hún ihun tí ó bá rí kó fara mọ́. Ibi tí ọ̀nà òkùnkùn yìí bá já sí, kó má da ẹnìkan ní ẹ̀bi. Jàmá mùsùlùmí, al-i'tisam, kí ni wọ́n ń pè ní al-i'tisam? Òun náà ni atamassuk bi kitabillahi wa sunnati rasulihi sallallahu alaihi wasallam, gbígbá alukur'ani mú, ṣíṣe alukur'ani níwèé òfin, ṣíṣe alukur'ani ní pé èmi o gẹ́gẹ́ bí mùsùlùmí, alukur'ani ní ìtọ́sọ́nà tèmi. Ẹni tó bá ti rí bẹ́ẹ̀ lọ́dọ̀ ẹ̀, ẹ dákun, ẹ̀ ń tọ̀hún yóò ṣorí ire táyé, yóò ṣorí ti gbọ̀ngbà kìyàmà, yóò sì mọ bẹ́ẹ̀ nínú, yóò sì mọ bẹ́ẹ̀ nínú ìfọ̀kànbalẹ̀ níyàn ayé. Ẹ̀ ń tọ̀hún ò ní sọnù, ẹni tí ò sí kan kò ní dẹ́rù ba ẹni tọ̀hún, ẹni tọ̀hún máa lo ìgbésí ayé ìfọ̀kànbalẹ̀. Abẹ́lẹ́wọ̀n bá Allah subhanahu wa ta'ala kí Ọlọ́run ṣe wá lẹ́ni tí kọ́lọ́run ṣe wá ní mùsùlùmí òdodo Tí ń tẹ̀lé ìlànà títọ́ Ọlọ́run àti ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí inú Al-Qur'an bákan náà, Ọlọ́run ní faman tabi'a hudayi, ẹni tó bá tẹ̀lé ọ̀nà àmà mi tí mo fi rán òjíṣẹ́ mi, fala yadil wala yashqa, kò ní sọnù, kò sì ní sórí ibú. Wa man a'rada an dhikri, wa man a'rada an dhikri, gbogbo tó bá ti fojú ọ̀nà alẹ́, tó bá gbogbo tí ó bá sọ pé kí ni wọ́n sọ ń bẹ̀, tó bá ti tako Al-Qur'an, tó fi Al-Qur'an sílẹ̀, tó fi sunna àti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó fi sílẹ̀, ẹ̀ńtọ̀hún anabi Ọlọ́run ọba Allah inú Al-Qur'an, Ọlọ́run ní fa inna lahu ma'ishatan danka, ẹ̀ńtọ̀hún yóò lo ìgbésí ayé tí yóò fún wọn, yóò lo ìgbésí ayé jákujáku, ìgbésí ayé tí ò ní ìtumọ̀ lẹ́ńtọ̀hún lò. Tó bá di gbangba alikiyama, wa nahshuruhu yawma alikiyamati a'ma, tó bá di gbangba alikiyama yóò tún máa bẹ inú àyíntà gbé dìde ní afọ́jú. Ẹ̀rí ọ̀rọ̀ pọ̀ bẹ́ẹ̀ inú Al-Qur'an tí Ọlọ́run ọba Allah tó fi pàkíyèsí wa. Abẹ́lẹ́ wọn ọba nínú àánú rẹ̀, kọ́lọ́n kí ó kẹ́ wa, kí ó ṣe wá ní mùsùlùmí tí ó máa ṣe ẹ̀sìn rẹ̀ lórí ntọ́lọ́hun fẹ́ àti òjíṣẹ́ rẹ̀. Wọ́lọ́ à ń bọ̀ wá ná, àdàdó bẹ̀ náà, kí Ọlọ́run ọba nígbà táwa ti padà wá, kí adébáyé nìkọ̀ọ̀kan wa káwọn bẹ́ẹ̀ lálàáfíà ara.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi wa mawala. Ayyuhal muslimun, ibadallah, akí gbogbo àwa mùsùlùmí lẹ́ẹ̀kan sí ní gbogbo àyíká ibi tí àgbẹ̀ tí ń wò wá, tí ẹ sì ń gbọ́ wá. A kí yín. Ọlọ́run kí ọgbà àdúrà nìkọ̀ọ̀kan wa kó san wá lẹ́san. Eléyìí tí àwọn fún ara wa kábà àlejò ńlá ní kálà ní ayé ń bí, tó bá di gbọ̀kọ sàárè ká máa bẹ nínú ìgbádùn, tó bá di gbangba kìyàmà kí a jọ pàdé nínú ọgbà ìdẹ̀ra, ọgbà àlìjẹ́nà, ilé ìgbádùn, ìgbádùn gbére. Ọlọ́run kí ó ṣe bẹ́ẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa. Jama mùsùlùmí, al-intisamu bi sunnati fi jami umurina fi ghayati ahmiyya fi hayatina. Jama mùsùlùmí, ìgbà sunna anabi Muhammad mu, ṣíṣọ́ ẹ̀sìn, rírọ ẹ̀sìn nígbà gidi lábẹ́ sunna ti anabi wa Muhammad. Ẹ̀sìn wa nìkan kọ́, gbogbo àlámọ̀rí ìgbésí ayé wa ni o. Gbogbo ohun tá a bá ti fẹ́ ṣe nínú ìgbésí ayé wa, ẹ dákun, ẹ já béèrè ọ̀nà. Tá a bá béèrè ọ̀nà, àní sọnù. Wọ́n ní ẹni bá béèrè ọ̀nà kò ní sọnù. Torí nítorí bẹ́ẹ̀, ọ̀rọ̀ yìí kí a farabalẹ̀ ká gbọ́ dáadáa. Mùsùlùmí tí bá ń fi gbogbo ìgbésí ayé rẹ̀ fi tẹ̀lé ìlànà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ni mùsùlùmí òdodo o. Àmọ́ gbogbo ẹni tí bá ń ṣe bó bá ṣe fẹ́, tábà ń lè hawa, tó já sí pé ìfẹ́ ẹnu tiẹ̀ òun lọ́lọ́run rẹ̀, ìfẹ́ ẹnu ẹ̀ òun làlùkùránì tiẹ̀, ìfẹ́ ẹnu tiẹ̀ òun ni súnà tiẹ̀, ẹni tọ̀hún kó mọ̀ yìí pé àṣedànù lòun ń ṣe o, àṣedànù lòun ń ṣe. Àkọ́kọ́ náà, òun náà padà rí wípé òun ò rí nǹkan kan ṣe láyé yìí. Òun náà rí wípé òun ò ní nǹkan kan ṣe, torí pé kò ní rèso kan, kò ní rí àṣeyọrí kan ní ayé. Tó bá lọ́ṣeyọrí kan, àṣeyọrí ilé ayé ni, bóyá kó lówó, bóyá kó kọ́lé, kó ralẹ̀, kó gbogbo àwọn eléyìí, àṣeyọrí títẹ̀rẹ̀ ayé ni eléyìí. Àmọ́ àṣeyọrí pàápàá tó ti bẹ̀ láti bí wípé kóun náà máa rí rẹ̀ ní ẹni ìfọ̀kànbalẹ̀ nínú ìgbàgbọ́, kó máa rí rẹ̀ lẹ́ni tí ń lékún nínú ìmálẹ̀, kó máa rí rẹ̀ lẹ́ni tí ń lékún lágbọ́yé ẹ̀sìn, ẹni tó wọn ò lè rí ohun tọ́jọ́ bẹ́ẹ̀, nítorí pé kíni, kò rìn náà bẹ́ẹ̀. Ẹ̀rí kò rìn náà bẹ́ẹ̀. Ọlọ́run ní ẹni tí ó bá béèrè ọ̀nà, òun náà ni yọ́ mọ̀nà, kò sì ní sọnù. Famani tabi'a hudayi, Ọlọ́run tẹ́ bá tẹ̀lé ọ̀nà àmà tèmi, ọ̀nà àmà tọ́lọ́run ní kíni, òun náà ni alukur'an, ohun tí alukur'an bá sọ àti sunna àti anabi Muhammad sallallahu alaihi wa sallam. Ọlọ́run ní fala yadil wala yashqa, ẹ̀ńtọ́ òun ò ní sọnù, ẹ̀ńtọ́ òun sì ní sórí ibú.
Ẹ̀rí ẹ̀ńtọ̀hún kò ní ṣe orí ibú. Àmọ́ gbogbo ẹni tí ó bá kó ọ̀rọ̀ Ọlọ́run dànù, tó kó ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam dànù, ẹ̀ńtọ̀hún ìgbésí ayé tó fẹ́ lò, ìgbésí ayé tí kò ní nítumọ̀ ní tó bá di gbangba kìámà, kò sì ní sí nínú ẹni ìkẹ́. Jàmá mùsùlùmí, àfáwà àgbà ni ó dá sọ̀rọ̀ tá à ń sọ yìí. Àfáwà àgbà ni tá à ń pè ní Abdullahi ibn Mas'ud, ọ̀kan náà àwọn àfáà àgbà nínú àwọn sọ̀hábà, òun ni Abdullahi ibn Mas'ud. Kí ló wí? Ó ní inna hadha al-Qur'an hablullah. Ó ní al-Qur'an tẹ́ ń wò yìí, hablullah, okùn Ọlọ́run kan ni, wa nurul mubin, ìmọ̀lẹ̀ Ọlọ́run, ìmọ̀lẹ̀ Ọlọ́run ni tó fojú hàn, ìmọ̀lẹ̀ Ọlọ́run ni tó fojú hàn. Wa shifa'un nafi', ìwòsàn al-Qur'an jẹ́, shifa'un nafi', oògùn ìwòsàn kan ni tó láǹfààní. Nítorí pé oògùn míì ń bẹ, wọ́n ní ká fi ṣe ìwòsàn ni, àmọ́ kò sáǹfààní ń bẹ. Ẹ̀ ń tọ̀ wọ́n lò, èèyàn ó lò, kò sì ní, kò ní lápá lára àrùn tí ń ṣe ẹni tọ̀hún tẹ́ntọ̀hún lo oògùn ní fún. Àmọ́ bíi alukur'an kọ́, alukur'an wa nunazzilu minal qur'an ma huwa shifa'un wa rahmatun lil mu'minin. Ọlọ́run ní àìwòsàn ní alukur'an jẹ́. Alukur'an tí mo sọ̀kalẹ̀ fún yín ni, tí mo fi rán ànábì mi sí yín, ìwòsàn ló jẹ́ inú àwọn àrùn tí bá ń ṣe yín, al-amradul ma'nawiyya, àrùn tí ó yẹ sí pé kò nítumọ̀, àrùn àìfojúrí, àrùn ọkàn, bí àrùn ẹ̀ṣẹ̀, àrùn kéta, àrùn ìbínú erí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn àrùn tó yẹ sí pé ọkàn ló ní, bí àrùn kéèyàn máa ṣe méjì, gbogbo ohun tó jẹ́ àrùn àṣetánì, Alukurani ó wò sàn. Wal amradul hissiyya, kódà àwọn àrùn tó jẹ́ àrùn ara pàápàá, tó jẹ́ ìtọ́jú ara, bí kára le, bí kẹ́jẹ kí ẹ̀jẹ̀ wà dáadáa, bí kọpọlọ wà dáadáa, bí àrùn erí ń fọ́ mi, inú run mi, Alukurani tó máa ń wò yẹn náà. Gbogbo ẹnìkan ò ní gbá Alukurani mú àyàfi kó máa rí rẹ̀ ní àlàáfíà ara nínú ẹ̀mí àti nínú ara. Abdullahi bin Mas'ud ó ní Alukurani tẹ́ ń wò yìí, shifa'un nafi', ìwòsàn tó láǹfààní ni, ismatun, Alukurani tó wà jẹ́ ìṣọ́, ó jẹ́ ìgbàgede, liman tamassaka bihi, ó jẹ́ ìṣọ́, ó jẹ́ ìgbàgede, clôture fún gbogbo ẹni tí ìrọ̀ ọgbà kankan ní Alukurani tó jẹ́ fún gbogbo ẹni tó bá gbà á mú. Wa najatun liman tabi'ahu, wa najatun liman tabi'ahu. Alukur'an ọ̀là ni fún gbogbo ẹni tó bá gbà á mú. Àni tó bá gbà alukur'an mú yóò yege, yóò là, ẹ̀ńtọ̀hún yóò là láyé bíbà yìí, yóò là lọ́dọ̀ àwọn, yóò là nínú ìyanu sáré tó bá gbàgbà kìyàmà, kò ní wọná Ọlọ́run. Jàmá mùsùlùmí, a nídìí wípé a nídìí al-intisam bí sunna fi jami umurina, ìgbásúnà ànábì mú lórí gbogbo bá ṣe ń lo ìṣẹ̀mí ìgbésí ayé wa. Ọkùnrin wa ní bùkátà sí, bẹ́ẹ̀ náà ni obìnrin wa, bẹ́ẹ̀ náà la ní bùkátà sí. Tá a bá ti fi ẹ̀sìn wa, gbogbo ẹ̀sìn wa àtàlámọ̀rí ìgbésí ayé, àlámọ̀rí ìgbésí ayé wa sábẹ́ súnà, àti ìṣẹ̀sìn o, àti ìṣe ẹ̀sìn rárá, ẹ̀sìn ni à ń ṣe. A nídìí ká mójútó àlámọ̀rí ìgbésí ayé wa pẹ̀lú súnà. A nídìí ká mójútó àlámọ̀rí ìgbésí ayé ẹ̀sìn wa pẹ̀lú súnà. Ìwọ ìyá tó ń tajà níbi ìmọ̀, ìwọ ìyá lọ́jà, ìmọ̀ ṣòdodo, ìmọ̀ ṣòtítọ́ pẹ̀lú àwọn tó ń tajà fún, kó o ṣòtítọ́ pẹ̀lú wọn, kí o sì jèrè níwọ̀n lórí wọn, kí o ṣòdodo lórí wọn. Ìwọ náà tó sì fẹ́ rajà, kó o ṣòdodo pẹ̀lú ẹni tí ń tajà gẹ́gẹ́ bí mùsùlùmí òdodo. Nígbà náà lẹ́ ń lo ìgbésí ayé lábẹ́ súnà. Ìwọ tó wà níbi iṣẹ́ tó jẹ́ òṣìṣẹ́ ọwọ́, àkọ́kọ́ náà, ìtọ́jú ọmọlúàbí rẹ, ìtọ́jú ọmọlúàbí rẹ, ìṣòdodo pẹ̀lú àwọn kìlìyàn rẹ tó ń ṣiṣẹ́ fún, tó já sí wípé o ò purọ́ fún wọn, bó o ṣe o sì jèrè tó ga jù lórí wọn. Nígbà náà ló ń ṣe kíni? Nígbà náà ló ń ṣọ́ àlámọ̀rí ìgbésí ayé rẹ lábẹ́ súnà. Nígbà náà ló ń bẹ̀rù Ọlọ́run, nítorí pé ìbẹ̀rù Ọlọ́run yìí òun ni okùn ọlà, òun ni ọkọ̀ kan tí a sì pẹ́ tó bá ti wọ̀ yóò gúnlẹ̀ sí èbúté rere. Ọlọ́run ní wa man yattaqillaha yaj'al lahu makhraja wa yarzuqhu min haythu la yahtasib. Ọlọ́run ní wa man yattaqillaha, gbogbo ẹni tó bá ti fi ìbẹ̀rù Ọlọ́run fi kún ìgbésí, gbogbo ẹni tó bá ti gbé ìgbésí ayé rẹ̀, ó bá ti gbé lérí ìbẹ̀rù Ọlọ́run, Tí ń bẹ̀rù Ọlọ́run lórí gbogbo àlámọ̀rí ìgbésí ayé ẹ̀, Ọlọ́run ní yaj'al lahu makhraja, Ọlọ́run fún ẹni tọ̀hún ní ọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ ń bẹ fún ẹni tọ̀hún. Bó tilẹ̀ wù kó le tó, yọ padà wá rọ̀ fún ẹni tọ̀hún náà ni. Wa yarzuquhu min haythu la yahtasib. Ọlọ́run ní ẹni tọ̀hún, Ọlọ́run wà rọ̀ ọlọ́rọ̀, yóò rọ̀ ọlọ́rọ̀ arzikì ẹ ní ọ̀nà tí ó lérò àtọ̀nà tí ò gbà lérò. Arzikì ẹ̀sìn, arzikì ìbẹ̀rù Ọlọ́run, arzikì owó, arzikì ìfọkànbalẹ̀, arzikì àlàáfíà àti gbogbo ohun tí ń jẹ́ arzikì, ẹni tọ̀hún ò ní pàdánù rẹ̀. Gbogbo ẹni tí wọ́n ti fi ìbẹ̀rù Ọlọ́run fi kún ìgbésí ayé. Eléyìí ni ìṣọ́ ẹ̀sìn ní ìlànà ti súnà, nítorí Ànábì Ọlọ́run fi ìbẹ̀rù Ọlọ́run fi rán. Jàmá mùsùlùmí, a nídìí wípé ká ṣọ́ ẹ̀sìn wa pẹ̀lú súnà, ká ṣọ́ àlámọ̀rí ìgbésí ayé wa pẹ̀lú súnà. Ẹni tó bá ṣọ́ ẹ̀sìn rẹ̀ pẹ̀lú súnà, tí ń ṣe gbogbo nǹkan rẹ̀ lábẹ́ ti súnà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, tó jí láàárọ̀, tó kí àsùbá ní, tó kí ìrun subuhi lásìkò tó yẹ kó kí, tó jókòó sí mọ́sáàsì, tó ṣe adhkar sabah wal masa, nígbà náà lẹ́ńtọ̀ ń jẹ́ mùsùlùmí òdodo. Àwọn adhkar tọ́lọ́run tánàbí ní ká ṣe lówùúrọ̀, ó mójútó, ó ń ṣe. Àwọn èyí tó ní ká ṣe ní àṣálẹ́, ó mójútó. Ní magribi, ó mójútó, ń ṣe. Nígbà náà lẹ́ńtọ̀ ń ṣe kíni, ní ń ṣe ìjọsìn rẹ̀ lọ́wọ́ abẹ́ súnà Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Àmọ́ kí mùsùlùmí kírun tán, kí ó sálámà, kó jáde kó ní mọ́sálásí, eléyìí ni ó kù díẹ̀ káàtó. Àbí bẹ́ẹ̀ kọ́, yọ tẹ̀ máa wí nǹkan, àmọ́ kí ni ń wí? Ṣé ohun tánàbí ní ká wí lẹ́yìn ọ̀run ní ń wí ni, àbí wí nǹkan míì? Kéèyàn kírun àsùbá tán, nígbà tó kíta tó sálámà, ó ní àwọn nǹkan tí ó ń bẹ lẹ́yìn sálámà tánàbí ní ká mójútó ká wí. Ó ní àwọn àzùkár tánàbí ní ká ṣe, tó jẹ́ àzùkár sọ́bà tánàbí ní ká ṣe, èyí tó jẹ́ ti ìrọ̀lẹ́ ó wà ń bẹ, èyí tó jẹ́ tàárọ̀ ó wà ń bẹ. Káwá fílẹ̀ yìí ń lẹ̀, káwá sọ pé rárá o, ńgbà tí mi sálámà tán nísìn, Kùránì ni mo fẹ́ máa ké, ìní ṣàzùkár. Eléyìí ni kò tí ì sí, kò tí ì tẹ̀lé súnà. Súnà ni wípé kò yàzùkár ná. Nígbà tó bá ṣàzùkár tán, kò wá ṣe wá ké Alukur'an. Àbí bẹ́ẹ̀ kọ́, èmi o, mo náwọn àwòrán kan, mo náwọn àdìkìrí kan tí mo gbà lọ́dọ̀ ṣéwù kan, tí mo gbà lọ́dọ̀ àfáà mi kan, kẹ́ńtọ̀ wọn máa wá ka kínní ni. Bó tilẹ̀ wù kó jẹ́, kó jẹ́ sí pé Kùránì ni wọ́n kó sínú àwọn nǹkan tí ń ka ni, àwọn àdúrà kan ni wọ́n kó sínú àwọn nǹkan tí ń ka ni tó, bó tilẹ̀ wù kí nǹkan ní nítumọ̀ tó níwájú ọba Adẹ́dàá subhanahu wa ta'ala, kò nítumọ̀. Nítorí kíni? Ọ̀tọ̀ ní ìlànà, ọ̀tọ̀ ní ìfẹ́ ẹnu. Ìfẹ́ ẹnu là ń pè èyí ni àpèlé yìí ní wípé èèyàn ń ṣe ẹ̀sìn lórí ìlànà tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ohun tó yẹ ká ṣọ́, ohun tó yẹ ká ṣọ́ tá à ń sọ òun nìyẹn. Al-intisam bi sunna fi jami'il umur, ṣíṣọ́ ẹ gbogbo nǹkan pẹ̀lú sunna, ṣíṣọ́ gbogbo nǹkan pẹ̀lú sunna. Sunna ní ìlànà ọ̀nà tí wọ́n fi rán Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ó ṣe pàtàkì, jama mùsùlùmí, ó ṣe pàtàkì o, nítorí pé Ànábì ní alaykum bi sunnati wa sunnatil khulafa'i rashidin al-mahdiyina min ba'di. Ó dọwọ́ yín, sunna mi dọwọ́ yín, yẹn ni wípé ìlànà tí mo fi kalẹ̀ fún yín dọwọ́ yín, ẹ má fi kalẹ̀ kẹ́ ẹ tún máa rin ọ̀nà míì. Ẹ má fi kalẹ̀ kẹ́ ẹ má ṣe kíni, kẹ́ ẹ má tún mi rin ọ̀nà míì. Gbogbo ọ̀nà míì tẹ́ bá tún rìn nì, bó tilẹ̀ kó dáa tó lójú yín, ìlànà ṣètọ́nù ni, ìlànà ṣètọ́nù ni. Ó ṣe pàtàkì púpọ̀. Àfáàwá Abu Usman an-Naysaburi, òun náà dá sí ọ̀rọ̀ yìí. Ó ní man amara bi sunnati ala nafsi, man amara bi sunnati ala nafsi, aw ja'ala sunnata amiran alayhi qawlan wa fi'lan nataqahu bil hikma, wa man amara al-hawa ala nafsihi qawlan wa fi'lan nataqahu bil bid'ah. Àfáàwá Naysaburi rahimahullahu ta'ala, kọ́lọ̀ nǹkan bá wa kí àfáàwá yìí, ó ní gbogbo ẹni tí ó bá ti, ẹni tó bá ti pa ẹ̀mí rẹ̀ láṣẹ, ìpè ẹ̀mí rẹ̀ láṣẹ, tó ní, ó ní ìgàba lórí ẹ̀mí ẹ̀, ó lágbára lórí ẹ̀mí rẹ̀, ó pa ẹ̀mí rẹ̀ láṣẹ láti rìnnà súnà, láti ṣe gbogbo nǹkan lórí bánábì ṣe gbé e kalẹ̀. Òun ní ń pàṣẹ fẹ́mi ara rẹ̀, ẹ̀mí rẹ̀ ò pàṣẹ fún. Ó ṣe súnà ní ọ̀gá rẹ̀ pé a kíní yìí bá ti ní ká ṣe nì, bánábì ṣe làákàlẹ̀ yìí pé ká ṣe nì nínú súnà rẹ̀ tó lálàáfíà. Afáwa ní nàtọ́kọ̀wò bil hikma, Ó ní ìlànà tàbí Muhammad tẹ́ntọ̀ ń mójútó ni tí ń ṣe gbogbo nǹkan pẹ̀lú rẹ̀ ni yóò máa ṣe kíni, yóò máa tọ́sọ́nà ẹ̀ńtọ̀hún, yóò ìlànà súnà yóò máa tọ́sọ́nà ẹ̀ńtọ̀hún, ó máa yóò máa ṣe àṣeyọrí. Tó bá fẹ́ sọ̀rọ̀, yóò sọ̀rọ̀ tó dáa jáde lẹ́nu. Tó bá fẹ́ hùwà, ìwà mùsùlùmí òdodo ni ó hù. Tó bá fẹ́ ṣèṣesí kan, ìṣesí mùsùlùmí ni ó ṣe. Ẹ̀sìn rẹ̀ yóò sì jẹ́ ẹ̀sìn, yóò sì máa bẹ nínú ẹ̀sìn tí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala yóò tẹ́wọ́ gbà, nítorí wípé a ti sọ àwọn májẹ̀mú tọ́lọ́run fi ń gba iṣẹ́ lọ́dọ̀ ẹni. Àwọn májẹ̀mú tọ́lọ́run fi ń gba iṣẹ́ lọ́dọ̀ ẹni, Ànábì ti sọ wípé àkọ́kọ́, kéèyàn ṣe nǹkan torí tọ́lọ́run. Ẹlẹ́ẹ̀kejì, kéèyàn ṣe ní déédéé bí Ànábì Ọlọ́run Ọba ṣe sọ wípé ká ṣe. Ibi tí wọ́n gbé ní ká ṣe ohun tó, ibi tí wọ́n gbé ní ká ṣe nǹkan lọ́gọ́rùn-ún, tánibí ní ká ṣe lọ́gọ́rùn-ún kan, 100, 200, 300, ká ṣe bẹ́ẹ̀. Ibi tí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam ṣe sọ wípé ẹ ká ṣe nǹkan lẹ́yọ̀kan, ibi báyìí o, ẹyọ̀kan ni ká ṣe nǹkan náà. Lápèjúwe, nǹkan tó lóǹkà, masalan, nǹkan tó lóǹkà ni, nǹkan tó lóǹkà yìí, wọ́n sọ wípé ká ṣe, wọ́n sọ ń bòmí wípé 1000 ni kéèyàn ṣe lẹ́gbẹ̀rún, àti pé Ànábì ò tiẹ̀ sọ nǹkan kan rí wípé ká ṣe ní 1000. Inú pé kò sọ wípé ká ṣe nǹkan, ká sà máa ṣe nǹkan náà kọ́ pọ̀, àbí kó fún yìí ààlà sí wípé kẹ́ ẹ ṣe ní 10, ẹ ṣe lọ́gọ́rùn kan, ẹ ṣe lẹ́yọ̀kan. Ala sabil misal, ká fúnra wa lápèjúwe nínú ìlànà Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam lẹ́yìn tó jẹ márùn-ún, wọ́n ní tàbá ké ní gbogbo ẹ̀yìn irun kọ̀ọ̀kan ká máa ké kùsí ẹyọ kan. Kí wọ́n wá sọ wípé kùsí ẹyọ kan báwo ni? Kí wọ́n wá sọ di kùsí òdi méje lẹ́yìn irun kọ̀ọ̀kan. Ó ṣe mùsùlùmí tí ń tẹ̀lé ìlànà Ànábì Muhammad sallallahu alaihi wa sallam. Kùsí yìí ṣe méje lẹ́yìn irun kọ̀ọ̀kan. Ẹyọ kan ní kùsí tabaki subuhi, ẹyọ kan ní kùsí tabaki zuhur, ẹyọ kan ní kùsí tabaki asri, mangiribi àti ìṣà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Akẹ́fẹ́rẹ́ ìṣàpèjúwe ni nǹkan bá ṣe ní ká ṣe, òun ni ká ṣe. Nígbà náà ni àgbà ẹ̀san lọ́dọ̀ Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala. Naam, jama mùsùlùmí, Anabi wa Muhammad ó sọ wípé kullu ummati yadkhuluna aljanna, gbogbo ìjọ mi náà wà aljanna, illa man aba, àfẹn tó bá kọ̀ ń kó wọn wà aljanna. Qalu ya Rasulallah wa man ya'ba. Àwọn sàhábà sọ wípé tani ó kọ̀, òjíṣẹ́ Ọlọ́run, tani ó wà aljanna, ilé ìgbádùn, ìgbádùn gbére, ìgbádùn tí ìgbádùn tàbí kìámà kò sí nínú, kì í ṣẹgbẹ́ ìgbádùn ilé ayé. Tani ó kọ̀ pé wọn wà aljanna? Ànábì níbẹ̀ ni man ata'ani dakhala aljannata wa man asani faqad aba. Ẹni tó bá ti tẹ̀lé mi, ẹni tó tẹ̀lé mi, tó rìn ọ̀nà tí mo là kalẹ̀, dakhala aljanna, ẹni tó ní ó wọ aljanna. Wa man asani, ẹni tó bá ti ṣẹ̀ mí, tó bá ti fìlà, tó bá ti fojú ọ̀nà sílẹ̀, faqad aba, ẹni tó ń lọ́kọ̀, ẹni tó ń lọ́kọ̀ fún rẹ̀ yípo òun fẹ́ ṣe kíni, yípo òun fẹ́ wọ aljanna. Jama mùsùlùmí, wa man yantasim billahi faqad hudiya ila siratin mustaqim. Gbogbo ẹni tí ó bá ti gbá okùn Ọlọ́run mú, òun l'alukur'an. Okùn Ọlọ́run òun náà ni alukur'an. Ọlọ́run ni wa'tasimu bihablillahi jami'an wala tafarraqu. Ẹ gbá okùn Ọlọ́run ọba ń mú ṣinṣinṣin, òun náà ni alukur'an àti sunna Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam inú gbogbo nǹkan tẹ́ bá ń ṣe. Ẹni tó bá ti gbá a mú, kò ní ṣe kíni, kò ní sọnù láéláé, kò sì ní sórí ibú táyé, kò ní ṣe ti gbangba kìyàmà. Ọlọ́run ní ẹ gbá okùn Ọlọ́run ọba mú, ẹ ṣe ayé lọ́mọ àyà ẹ̀sìn lábẹ́ ìlànà títọ́ Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala àti sunna àti Anabi wa Muhammad. Wala tafarraqu, ẹ má ṣe ra yín ní ẹ̀kọ́, ẹ má ṣe ra yín ní káyọ̀káyọ̀, ẹ má ṣe ra yín lọ́tọ̀ọ̀tọ̀. Eléyìí ni àjọgbé ti tàwùjọ, àjọgbé tàwùjọ pàápàá aláti mójútó ní ìlànà ti sunna, ìyẹn láyà yìí tọ́ka sí. Àjọgbé ìtàwùjọ, ká máa jọ bẹ́ ní ìjọmọ̀ ìyá ẹ̀sìn Islam, ká ṣòdodo pẹ̀lú ara wa, ká má jàǹbá ara wa. Nígbà náà là ń ṣe kíni, nígbà náà là ń bẹ ní ìlànà ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àmọ́ gbogbo tí bá ti ń bẹ ní àwùjọ, tẹ́ bá ti ń bẹ ní àpapọ̀, tẹ́ ń ṣàbòsí ara yín àbí tẹ́ ń jàǹbá ara yín, ẹ̀sìn ẹ̀ṣọ́ ẹ̀sìn ẹ̀ṣọ́ ìjọmọ̀ ìyá yẹn pẹ̀lú sunna ti Ànábì wa Muhammad nùní, nítorí pé àyà yìí ń pè wá sí kẹ́sìrà yín ní òṣùṣù ọwọ̀, wa'tasimu bihablillah, ìyẹn ni pé ìjọmọ̀ ìyá yín ẹ tọ́jú ẹ̀ Lábẹ́ ti Alukur'an, nítorí tí Alukur'an ń pè wá sí òun náà ní ìjọ kan. Alukur'an ò pè wá sí kayọ̀kayọ̀. Gbogbo àwọn ìjọ, gbogbo àwọn ìjọ tí ó bá jẹ́ mùsùlùmí tó bá ní í ṣe, tó bá ti túra wọn kalẹ̀ ní kayọ̀kayọ̀, wọ́n ti kó lábẹ́ àṣẹ alukur'an, wọ́n ti kó lábẹ́ àṣẹ ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìṣọ́ ẹ̀sìn ó ṣe pàtàkì jàmá. Ìlera ẹni kó níbi bídà. Bídà ni àdádálẹ̀, àgbélẹ̀rọ, ẹ̀sìn ìfẹ́ ẹnu, kí á ṣe nǹkan bó ṣe wù ní, ká má ṣe nǹkan ní déédéé bí wọ́n ṣe ní ká ṣe, kí a máa pàṣẹ fún ìfẹ́ ẹnu ẹni kó máa tọ́ni sọ́nà, kó máa gbọ́yẹ́ sí pé ìfẹ́ ẹnu ẹni láwọn àfi wọn ṣe gbogbo nǹkan tá à ń ṣe. Tá a bá ti ń ṣe bẹ́ẹ̀, àti ń ṣe bídíà nìyẹn. Bídíà yìí ànú ni, kò síbi tí bídíà mú yàn ń lọ tó ju bí ànú lọ. Ọlọ́run ọba Allah, Ọlọ́run ní wa man yushakiki Rasul, gbogbo ẹni tí ó bá ti yapa sí òjíṣẹ́ rẹ̀, òjíṣẹ́ Ọlọ́run, gbogbo ẹni tó bá ti yapa sí min ba'di ma tabayyana lahul huda, ní ìkẹyìn tí ọ̀nà àmà, ojú ọ̀nà tó fojú hàn, tí Al-Qur'ani ṣàlàyé gbogbo nǹkan, tí Ànábì ti ṣàlàyé gbogbo nǹkan pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀ tó lálàáfíà, wa yattabi' ghayra sabilil mu'minin, tí ẹ̀ ń tọ̀hún tó yan ọ̀nà míì láàyò, ìṣesí míì láàyò yàtọ̀ sọ́nà àti ìṣesí tàwọn olùgbàgbọ́ òdodo tí ń bẹ lórí ìlànà Ànábì Muhammad, Ọlọ́run nínú wàlíhì ma tawalla, ihun tó yàn láàyò fúnra ẹni, ọ̀nà tó yàn láàyò fúnra ẹni, á sì fi sórí ọ̀nà náà, á jẹ́ kó nífẹ̀ẹ́ ọ̀nà yìí, ọ̀nà ibẹ̀ náà ni ó sì máa, ibẹ̀ náà ni ó máa rìn títí ó fi lọ já síbi tó yẹ kó ó já sí. Wa nuslihi jahannama wa sa'ati masira. Kọ́lọ̀n kó gbé alékè. Ọlọ́run ní bẹ́ẹ̀ bá lò bẹ́ẹ̀, tó bá fi wá pàdé tòun Ọlọ́run, tí èèyàn yapa ànábì, ó yapa àwọn mùmínì òdodo, ó yapa àwọn sọ̀hábà, ó yapa àwọn àtẹ̀míhùn, àwọn tí wọ́n tẹ̀lé àwọn sọ̀hábà, àwọn tí wọ́n tọ́jú ẹ̀sìn, tí wọ́n sì gbé wá bá wa tán ṣàlàyé ẹ̀, tí gbogbo ẹ̀ tó mọ́, tí kò sí ìrújú kan bẹ̀, àyàfi téèyàn bá fẹ́ wà. Gbogbo ẹ̀ tó bá ti yapa níta gbogbo ọ̀nà, gbogbo àlàyé yìí, ẹ̀ ń tọ̀hún yọ sọnù. Kò síbi tánu mú ni ń lọ tó ju inú náà lọ. Ọlọ́run kí ó má ṣe nìkan kan wá ní ọmọ náà. Ìmáàmù wa Imam Malik rahimahullahu ta'ala, ìmáàmù Darul Hijra, Imam Malik tí a ń tẹ̀lé, tí a ń tẹ̀lé, tí a ń fi tá à ń tẹ̀lé ìlànà rẹ̀ nínú àgbọ́yé ẹ̀sìn wa ní àwùjọ wa bíbá yìí, kí ni ìmáàmù sọ nípa ọ̀rọ̀ tí a ń bá bọ̀ yìí? Ìmáàmù ní as-sunnatu safinatu Nuh, ìlànà Ànábì wa Muhammad, ìlànà rẹ̀, ìmáàmù ní safinatu Nuh, ọkọ̀ ànábì Nuha ni o, ọkọ̀ ànábì Nuha ni. Ma rakibaha naja. Ìmáàmù ní ìmáàmù sunna, ìmáàmù Darul Hijra, Ìmáàmù Malik sọ yìí pé ma rakibaha naja, ẹni tó bá wọ ọkọ̀ yìí, òun náà lẹ́ni ọ̀la. Wa man takhallafa anha gharik, gbogbo ẹni tí kò bá bá wọn wọkọ̀ yìí, tó bá fọkọ̀ yìí lẹ̀, tó bá lọ, tí kò rọ́kọ̀ yìí wọ̀ títí ọkọ̀ yìí fi gbéra, jama, gharik, ìmáàmù ní ẹ̀ńtọ̀ òun yọ tẹ̀lì sínú odò ni tó ò ní lè jáde o. Nítorí bẹ́ẹ̀, ó ṣe pàtàkì o, ó ṣe pàtàkì púpọ̀. Ọkọ̀ Nuha, ọkọ̀ ànábì Nuha níjọ́sí, àwọn tí wọ́n yapa ọkọ̀ Nuha títí fi kan ọmọ ànábì Nuha tó yapa ọkọ̀ Nuha, tí ó lọ gorí òkè kan, tó sọ pé orí òkè tó ń wà yìí, ya'simuni minal ma, yóò ṣọ́ òun kó níbi kóhun tẹ̀lé sínú omi. Ọlọ́run ní irọ́ ló ń pa, irọ́ ni ọmọdé yìí padà tẹ̀lé, àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé pẹ̀lú rẹ̀, gbogbo àwọn tí wọ́n rọ́kọ̀ Nóhà wọ́n jọ́nà lọ́hùn, wọ́n tẹ̀lé ni o. Àwọn olùgbàgbọ́ òdodo, àwọn ìwọ̀nba díẹ̀ tí Ọlọ́run fi wọ́n ṣe kòńgẹ́, tí wọ́n tẹ̀lé Ànábì Muhammad, ànábì Nuha alayhi salam, wọ́n ṣe kíni? Wọ́n là. Sunna ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ó dà gẹ́gẹ́ bí ọkọ̀ ànábì Nuha ni o. Ẹni tó bá wọ̀, òun ni ó fẹ́ là. Ẹni tí ó bá yapa rẹ̀, kò ní là o. Jàmá mùsùlùmí, abẹ́lẹ́wọ̀n ba nínú àánú rẹ̀ kí Ọlọ́run kí ó gba àdúrà wa. Ànábì wa Muhammad, imam sábẹ́ yìí, Abi Shurayh al-Khuzai, ó ń sọ fún wa, ó ní ànábì òjíṣẹ́ Ọlọ́run kharaja alayna Rasulullah sallam yawman, ó ní ànábì jáde sí wa níjọ́ kan. Faqal, ànábì wa sọ fún wa yìí pé abshiru, abshiru, ẹ máa dunnú, Ẹ máa dunnú. Alastum tashhaduna an la ilaha illallah. Ṣebí ẹ ti ní ìgbàgbọ́ òdodo, ibẹ̀ ẹ ti wí kalimatu shahada, ẹ ti ìmánì ti rinlẹ̀ sọ́kàn yín, ẹ sọ wípé ẹ jẹ́rìí ọba kan, ẹ níjọ́sìn fọlọ́wọn ọba míì kan àyàfi ọba Allah subhanahu wa ta'ala. Wọ́n ní bẹ́ẹ̀ ni, wọ́n ní bẹ́ẹ̀ ni òjíṣẹ́ Ọlọ́run. Ànábì ní fa inna hadha al-Qur'ana sábàbùn. Ànábì wa sọ fún yín pé ṣé wàá rí al-Qur'an yìí tí wọ́n fi rán mi sí yín, tí mò ń ké fún yín, tí mò ń ṣàlàyé ẹ̀ fún yín yìí, sábàbùn, okùn kan ní o, tarafahu biyadillah, etí kan, etí rẹ̀ kan ń bẹ lọ́dọ̀ Ọlọ́run ọba Allah, wa tarafahu bi aydikum, etí ọwọ́ rẹ̀ kejì yẹn ni pé etí rẹ̀ kejì ń bẹ lọ́dọ̀ tìyín náà. Fatamassaku bihi, ẹgbàmú dáadáa o, tamassaku bihi, ẹgbàmú dáadáa, fa innakum lan tadillu wa lan tahliku ba'dahu abada. Ẹ ní sọnù, bẹ́ẹ̀ náà lẹ́sìn ní parun lókun ìgbà tí ẹ bá ti gbá okùn yìí mú. Okùn tí wọ́n ní ká gbámú yìí, òun náà ni alukur'an, òun náà ni ká máa ṣe gbogbo nǹkan ní bí alukur'an ṣe tọ́ka wa, ká sì máa ṣe gbogbo nǹkan bí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam ṣe ṣe àlàyé rẹ̀. Jàmá mùsùlùmí, ká ṣọ́ ẹ̀sìn, ká ṣọ́ ẹ̀sìn wa pẹ̀lú sunna. Ìmáàmù wa Abu Mas'ud ó wọlé sí Hudhaifa níjọ́ kan, ń sọ fún yín pé ahidi ilayi, ọ ní ṣàdéhùn fún mi. Qal, ọ sọ fún yín pé alam yatikal yakin, kí tún ṣàdéhùn fún ẹ báwo? Alam yatikal yakin, ṣé òdodo tí ì dé báyìí ni? Ẹni pé ìdánilójú ìmánì tó rìn kóró, ìmánì tó jókòó dáadáa kò tí ì dé báyìí ni. Qala bala, ó ní ìmánì ń bẹ, ìmánì ń bẹ, ìmánì ń bẹ, àmọ́ mo kàn tún fẹ́ kó tún ṣàǹfààní fún mi ni, kó tún ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé fún mi. Abu Mas'ud wa sọ yìí pé wa izzatu rabbi, Ọlọ́run ọba tó dá mi ni mo fi búra fún ọ, fa'alam, lọ́mọ yìí pé anna dalalata haqqun, sórí ànù, ànù ń bẹ lóòótọ́ o, ànù, wallahi ànù ń bẹ, ànù, ojú ọ̀nà ànù ń bẹ, bí ojú ọ̀nà òdodo ṣe ń bẹ, bẹ́ẹ̀ náà ni ọ̀nà ànù ń bẹ. Ṣọwárí ànù tí mo sọ yìí, an ta'rifa ma tunkir wa an tunkir ma kunta ta'rif. Ojú ọ̀nà ànù òun náà ni wípé ihun tó ti mà ní nǹkan tó dáa tẹ́lẹ̀, kó wá padà wá rí nǹkan tí ò dáa. Èyí tí wọ́n ti rí rí pé kíní yìí kò sí nílànà eléyìí, kò sí nílànà sunna Nabi Muhammad sallam, kó máa padà wá rí ní ojú ọ̀nà eléyìí náà ni ànù. Wa iyyaka wa talawuna fi din, ó dọ̀wọ́ rẹ o, wa talawuna fi din, kó máa ṣẹ̀sìn ní fọ́tò oríṣiríṣi. Tó bá rí dúdú lónìí, kó sọ pé funfun ni. Tó bá rí funfun lónìí, kó ní dúdú ni. Fa inna dina Allahi wahid. Ẹ̀sìn Ọlọ́wọ́n ọba kò ní àwọ̀ méjì, àwọ̀ kan náà ni. Jàmá mùsùlùmí, ẹja sin lọ́hùn, ká sì lò gbésí ayé wa lórí kí ni Al-Qur'ani wí o, kí ni Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, báwo ló ṣe ṣe àlàyé rẹ̀, àwọn àfá ẹ̀sìn tí wọ́n ṣàlàyé ẹ̀sìn, báwo ni wọ́n ṣe sọ fún wa. Tá a bá ti ṣe léyìí, nígbà náà ni a lò gbésí ayé rẹ̀, ìgbésí ayé ìgbàgbọ́, ìgbàgbọ́ òdodo, ìgbésí ayé ìfọkànbalẹ̀. Bẹ́ẹ̀ nígbà náà ni a ṣe kíni lákùúre láàsì jèrè inú sáré lájẹ gbangba àlùkìyàmà. Tó bá di gbangba àlùkìyàmà, a máa jẹ́ ẹni àlìjẹ́nà. Àníwálé ayé asán, a sì ní ikú asán, a sì ní pàdánù asán tó bá di gbangba àlùkìyàmà. Ibi yìí náà ni a ti dó. A ṣàlàyé, a ṣàdúrà, a tún ṣàlàyé fún, àtúnṣàdúrà fún àwọn ẹni wa lẹ́ẹ̀kan sí, àwọn Alhaji wa, Alhaji Yakub Àríkọ́ṣe, Alhaji Abdulfatai Àríkọ́ṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti gbogbo àwọn tí wọ́n wà pẹ̀lú wọn tí wọ́n ná owó ribiribi. Owó yẹn ò ní tán o, owó yẹn ò ní tán. Àlùbáríkà títí ń bẹ ní owó náà yóò máa pọ̀ sí ni. Àlùbáríkà náà kò ní kó ń bẹ̀ láéláé, iléeṣẹ́ yóò sì ní jóná. Eléyìí tẹ̀ ń ṣe yìí, ẹ̀rẹ̀ èrè ẹ̀jẹ̀ láyé ń bí, yóò lápá lára àwọn ọmọ yín ti dáadáa tó bá di gbangba kìámà, ẹ̀ ní pàdánù ẹ̀san o. Àkí àwọn olùkọ́ wa lẹ́ẹ̀kan sí, àwọn dòkítọ́rù wa tí wọ́n bẹ nídìí ètò ìtètò yìí fi ń ṣe, Ọlọ́run kó bá wa san yín lẹ́san, ẹ̀mí gúngún, àlàáfíà ara tá fi máa rí ṣe, Ọlọ́run kó bá wa jogún ẹ̀ fún yín o. Falyahdhari alladhina yukhalifuna an amrihi an tusibahum fitnatun aw yusibahum adhabun alim. Kí wọ́n lọ ṣọ́ra o, gbogbo àwọn tí wọ́n ń yapa ànábì, kí wọ́n ṣọ́ra. Gbogbo àwọn tí wọ́n ń yapa ànábì, kí wọ́n ṣọ́ra. An tusibahum fitnatun, kí fìtínà má bàa dé bá wọn, àbí ìyà Ọlọ́run ní alikiyama. Fìtínà òun náà ni azeik, gẹ́gẹ́ bí ìmáàmù wa Ìmáàmù Ahmad ṣe sọ, Òun náà ni kéèyàn ṣe kíni, òun náà ni kéèyàn sọnù. Ìsọnù láyé bíbá yìí, fìtínà ni. Kéèyàn máa ṣe bídíà kó má ṣe súnà, fìtínà ni o. Ọlọ́run ò ní ṣe wá lóní fìtínà, Ọlọ́run sì ní jẹ́ kí á rí fìtínà. Fìtínà ò ní jẹ́ tiwa láyé àti ní gbangba kìyàmà. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Wa salaamu alaykum wa rahmatullahi wa barakatuh.
الله